Fi ọpẹ́ fún Olúwa, mo fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun o. Àánú rẹ̀ dúró títí. Ó yá, ẹ fọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa, mo fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun o. Àánú rẹ̀ dúró títí láé. Mo fi ọpẹ́ fún Olúwa. Ẹ fi ọpẹ́ fún, a fi ọpẹ́ fún Olúwa nítorí tí bàbá ṣeun o. Àánú rẹ̀ dúró títí láé. A fi ọpẹ́ fún Olúwa, a fi ọpẹ́ fún Elédùmarè nítorí tí ó ṣeun o. Àánú rẹ̀ dúró títí láé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A tún kí wa pé a kú ojúmọ́ tòní o. Òní ọjọ́ 18 oṣù karùn-ún, ìbùkún, ayọ̀, ire, àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Ditarónómì orí 31 ẹsẹ̀ 9. Ditarónómì orí 31 ẹsẹ̀ 9. Ó kà báyìí wípé Mósè sì kọ̀wé òfin yìí, ó tuntun kà. Mósè sì kọ̀wé òfin yìí, ó sì fi fún àwọn àlùfáà ọmọ Léfì tí máa ń ru àpótí májẹ̀mú Olúwa àti fún gbogbo àwọn àgbààgbà Ísírẹ́lì. Kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀ lónìí, ó ní ìṣe pàtàkì kéèyàn máa kọ kó tó máa kà. Ìṣe pàtàkì mímọ̀ kọ máa kà. Ìṣe pàtàkì mímọ̀ kọ. Ibi báyìí láti rí àkọsílẹ̀ wípé Mósè jẹ́ni tó máa ń kọ tó sì tó máa kà. Torí wọ́n jẹ́ kó yé wa wípé Mósè kọ̀wé òfin yìí, ó sì fi fún àwọn àlùfáà àwọn ọmọ Léfì tí máa ń ru àpótí májẹ̀mú Olúwa àti fún gbogbo àwọn àgbà Ísírẹ́lì. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ bí a ti ń gbọ́rọ̀ náà. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìfìdímúlẹ̀ pé Mósè ló kọ ìwé márùn-ún àkọ́kọ́ tí a fi bẹ̀rẹ̀ Bíbélì mímọ́. Ìfìdímúlẹ̀ rẹ̀. Abala ìkejì ni ìdánilójú pé Ọlọ́run ló ṣètò mímọ̀ kọ àti mímọ̀ kà. Abala ìkẹta ó ní ìṣe pàtàkì ẹ̀kọ́ ìwé nínú ìgbé ayé ènìyàn, yẹn ni ìṣe pàtàkì ẹ̀kọ́ ìwé kéèyàn máa kọ kó máa kà. Mo mú abala àkọ́kọ́, ìfìdímúlẹ̀ pé Mósè ló kọ ìwé márùn-ún àkọ́kọ́ tí a fi bẹ̀rẹ̀ Bíbélì. Ìwé wo la fi bẹ̀rẹ̀ Bíbélì mímọ́? Ìwé náà ni Genesis, Exodus, Leviticus, Númérì àti Deuteronomy tí a ń kà yìí. Ìfìdímúlẹ̀ nìyí, ẹsẹ̀ ìwé Deuteronomy orí 31 ẹsẹ̀ 1. Ó pọ̀ o, ó pọ̀ o, ṣùgbọ́n bíbá ẹ̀ ó ní Mósè sì kọ̀wé òfin yìí. Yẹn ni pé bí Ọlọ́run ti ń sọ fún, ó ń kọ. Bí Ọlọ́run ti ń sọ fún, ó ń kọ. Mósè sì kọ ìwé òfin yìí. Yẹn pé Mósè ló kọ Genesis, Mósè ló kọ Exodus, Mósè ló kọ Númérì, Mósè ló kọ Leviticus, Mósè ló kọ Deuteronomy. Ó kàn sí pé ìparí rẹ̀ ni ọmọ ẹ̀yìn rẹ̀, Joshua, ẹni tó gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ nígbà tí Ọlọ́run mú lọ, ló bá parí ẹ̀. Ibi píparí yẹn ò sì ju orí 24 ibẹ̀ náà ni. Ṣùgbọ́n ibi báyìí fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé Mósè ló kọ ìwé òfin yìí. Ìwé márùn-ún ni Mósè kọ. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Ìwé márùn-ún ni Mósè kọ, kìí ṣe ìwé méje. Ìwé márùn-ún ni. Ọ̀tọ̀ ni ìwé méje tí ẹ̀mí èṣù mú káwọn èèyàn máa gbé káàkiri tí wọ́n ń pè ní Seven Book of Moses, ìwé idán ni, ìwé òkùnkùn, ìwé àwọn ẹlẹ́mìí èṣù. Ìwé márùn-ún tí Mósè kọ ní Bíbélì ń fìdí rẹ̀ múlẹ̀, tá a sì ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa lónìí wípé Mósè sì kọ̀wé òfin yìí. Ó kọ ìwé òfin yìí: Genesis, Exodus, Leviticus, Númérì, Deuteronomy. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìdánilójú pé Ọlọ́run ló ṣètò mímọ̀ ọkọ àti mímọ̀ ọ̀ka. Ẹsẹ̀ ẹyọ kan yìí ó jẹ́ ó yé wa pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣètò ẹ̀kọ́ ìwé o. Ẹ gbọ́, Ọlọ́run ẹ̀ta ló ṣètò kéèyàn máa sọ̀rọ̀. Ọlọ́run tó ṣètò kéèyàn máa sọ̀rọ̀ ló ṣe téèyàn fi ń sọ̀rọ̀. Ọlọ́run tó ṣe téèyàn fi ń sọ̀rọ̀ náà ló ṣe wípé ní téèyàn ń sọ kéèyàn ò lè kọ́ lẹ̀ kó tún lè kà á. Nítorí náà, bóyá wọ́n jẹ́ ọmọdé tàbọ̀dọ̀ tàbẹ́yìn dáàdì àti mọ́mì tá ń gbọ́ mi, tí èèyàn ò bá mọ ìwé téèyàn ọmọ kọ mọ ká, àǹfààní ńlá léèyàn sọnù.
Ara ètò Ọlọ́run fún èèyàn ni pé kéèyàn lè ń téèyàn ń sọ kó lè kọ́lẹ̀, bóyá lédè abínibí ẹ̀ tàbí lédè gbajúgbajà. Ètò Ọlọ́run ni o. Téèyàn òótọ́ ni wọ́n lè bíyàn kéèyàn mọ̀mọ́ kọ kó mọ̀mọ́ kà, ṣùgbọ́n kò yẹ kéèyàn ò tún kú bẹ́ẹ̀. Tí wọ́n bá bíyàn bẹ́ẹ̀, kò yẹ èèyàn ò kú bẹ́ẹ̀. Ẹni wọ́n bá bí bẹ́ẹ̀ tó kú bẹ́ẹ̀, nǹkan burúkú ni. Mo tún sọ fún wa, nǹkan burúkú ni. Torí náà, ìwọ tó jọ ọmọdé, tó jọ̀dọ̀ tó ń gbọ́ mi, ó ṣe pàtàkì fún ọ o. Ọlọ́run ló ṣètò rẹ̀ o. Ìran àlá tí wọ́n bá ń sọ fún ọ wípé ìwé kíkà ìsọnà rẹ̀, pé kó o pilẹ̀ lọ kọ́ṣẹ́, ìran tó ga ni o, ìran ìkùnkùn ni o, gbọ́dọ̀ kíyèsára lórí rẹ̀ o. Torí gbogbo èèyàn tó wà láyé lọ́lọ́run fẹ́, ó pinnu ẹ̀. Gbogbo èèyàn tí ń sọ̀rọ̀, gbogbo èèyàn tí ń sọ̀rọ̀, Ọlọ́run fẹ́ kí ó lè kọ ohun tó ń sọ sílẹ̀, kó sì tún lè kà á ntẹ́lómìín kọ. Ìgbé Ọlọ́run ni ìdánilójú pé Ọlọ́run ló ṣètò máa kọ máa kà, kìí ṣe èbò gangan. Ọlọ́run ló mí sí èbò pé bá ohun tí à ń fọ̀ yẹn ká lè máa kọ sílẹ̀. Èèbò ò ní agbára láti ṣe, Ọlọ́run ló mí sí wọn, Ọlọ́run ló ṣètò rẹ̀. Ntọ́lọ́ ń ṣe ni wọ́n gbé jáde. Nítorí náà, ó ṣe pàtàkì fún gbogbo èèyàn láti ní ẹ̀kọ́ ìwé, láti mọ̀ ọ́n kọ́, láti mọ̀ ọ́n kà. Téèyàn ò bá mọ̀ ọ́n kọ́ mọ̀ ọ́n kà tó fi jáde láyé, ètò rere kan ló sọnù yẹn. Ètò rere Ọlọ́run fáyé rẹ̀ kan ni ò múṣẹ yẹn. Nítorí náà, mo gbàdúrà ètò Ọlọ́run fáyé yín yóò wá sí múṣẹ o, gbogbo ẹ̀ lẹ́múṣẹ. Mo bọ́ sí abala ìkẹta tí mo pè ní ìṣe pàtàkì ẹ̀kọ́ ìwé nínú ìgbé ayé èèyàn. Téèyàn ò bá mọ̀wé, téèyàn ò mọ̀ ọkọ tí ò mọ̀ ká, èyí ò mọ̀ sọ nǹkan nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní léèyàn ò mọ̀ sọnù. Ìgbé ayé gan ò lè rọrùn. Ẹ̀yin ẹ wo ohun tí à ń ṣe báyìí nísìnyí. À ń sọ pé ìwé Mósè Genesis, tóun ọba mọ̀ ọkọ tí ò mọ̀ ká, bó ni ó ti rí? Téèyàn ò bá mọ̀ ọkọ tí ò mọ̀ ká, even ó ti ní gbèdéke bí Ọlọ́run lè lò yàn dé. Téèyàn ò bá mọ̀ ọkọ mọ̀ ká, ó ti ní ibi tí èèyàn ò wúlò mọ́ fún ara ẹ̀, fún ayé àti fún Ọlọ́run. Ẹ̀kọ́ ìwé, mímọ̀ ọkọ mímọ̀ kà, ó ṣe pàtàkì tó bẹ́ẹ̀ débi wípé Ọlọ́run gangan ń kọ́ yàn ní ìsìn. Tógun ọba àwọn àti rí àwọn tógun òjé wọn lọ sílé ìwé rárá rárá, ṣùgbọ́n nígbà tí wọ́n gbọ́ Olúwa Jésù Kristi gbọ́, ẹ̀mí mímọ́ kọ́ wọn, toró mọ̀ pé ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì ńlẹ̀yàn fi ní àkọsílẹ̀ fi ń wà ní nǹkan yìí fi parun. Nígbà téèyàn ń ṣe bá ní àkọsílẹ̀, kò ní parun. Ibi téèyàn ò dé, ní téèyàn kọ sílẹ̀ lè débẹ̀. Nígbà téèyàn lọ, téèyàn parí iṣẹ́ tó lọ mú yàn lọ, ní téèyàn kọ tó ṣe tó kọ sílẹ̀ yóò wà títí. Kì í tó ń ṣe gbogbo nǹkan téèyàn gbọ́ tí wọ́n sọ fún yàn, kì í ṣe gbogbo ẹ̀ náà lọ́pọlọ lè gbà tí ó sì kó sínú ìrántí inú ààyè èèyàn lẹ́ẹ̀kan ṣoṣo. Bí èèyàn bá kọ ọ́ lẹ̀, ọ̀pọ̀ nǹkan lèèyàn ò gbàgbé. Àkọsílẹ̀ ó máa ń mú kéèyàn máa tún nǹkan tó ti gbọ́, kó máa tún gbé, kó máa tún kà, kó máa tún kà títí tí ó fi di ara ara rẹ̀, tí ó fi dẹran rẹ̀, tí ó fi dàpọ̀ mọ́ rẹ̀, tí ó fi lè máa mú ṣẹ. Dádì àti mọ́mí, mo gbàdúrà, ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi, ìwọ ọmọ tó ń gbọ́ mi yẹn, tí òkùnkùn ti gbégi dínà àti kàwé fún, lórúkọ Jésù, gbogbo ìgbégi dínà èṣù yẹn kó gbiná sọnù. Ìmọ̀ òkùnkùn láti ba ayé rẹ̀, láti bọjọ́ iwájú ẹ jẹ́, kó di asán lórúkọ Jésù. Ogun tí mú kíwèé ọ̀fẹ́ jùmọ̀, tó mú kó dẹ́rùbọ̀, tó mú kó kú ọ láyà jẹ́, kí ni ó jó ogun náà? Mo fi bú, kó gbiná, kó gbiná, kó parẹ́. Ogun atúnrí ẹni aborí ọmọ jẹ́ yẹn, lórúkọ Jésù, kó parẹ́. Orí rẹ̀ ò ní bàjẹ́ lórúkọ Jésù. Ìfẹ́ Ọlọ́run fàyè rẹ lórúkọ Jésù yóò wá sí musẹ̀. Ó ní kú ní literate, wọ́n bí ọ ní literate ní, ò ní kú ní literate lórúkọ Jésù. Ohun ètò rere tọ́lọ́ ní fún ayé rẹ yóò wá sí musẹ̀. Bẹ́ẹ̀ lórí o. Ògo ni fún Ọlọ́run o, ògo ni fún Ọlọ́run. Látòní lọ, lọ mú ìran wá sáyé ẹ̀ṣẹ̀. Ètò Ọlọ́run bá yẹ kó wá sí musẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.